Àṣírí ọ̀rọ̀ ti padà fojú hàn o, ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ Àáfàá Súnà. Tẹ́ ò bá gbàgbé, lánàá òde yìí ní petition kan jáde wípé láti Alágbọ̀n nílùú Èkó wípé wọ́n ń wá Àáfàá Súnà káàkiri, wípé wọ́n fẹ́ gbé e. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ń sọ wípé àbí Saheed Òṣùpá ni àbí àáfàá àbí Sheikh Àmì Ọlọ́run ni, pé ta ló lè ṣe nínú àwọn méjèèjì yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ wípé Saheed Òṣùpá ò lè gbérù gbèsè báyìí, bẹ́ẹ̀ sì ni Àmì Ọlọ́run náà ò lè gbérù gbèsè báyìí. Bẹ́ẹ̀ sì làwọn kan sọ wípé nǹkan tó dáa gan ni wọ́n ṣe fún yẹn. Àmọ́ ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò kí ń ṣe Saheed Òṣùpá, bẹ́ẹ̀ sì ni kò kí ń ṣe Àmì Ọlọ́run ni wọ́n kọ petition against Àfáà Súnà? Wọ́n ní Saheed Shittu ni o, pé Saheed Shittu gangan ló kọ petition against Àfáà Súnà. Bó o ló ṣe mọ̀ pé òun gangan ni? Ẹ kọ́kọ́ gbọ́ díẹ̀ ná nínú ọ̀rọ̀ yẹn. Mò ń bọ̀, ẹ má yí kó ń bẹ̀ o. Àdàbà Tẹlifíṣàn náà lẹ́wà.
Àáfàá Súnà, mò ń pè ẹ́ sí ògbé fóònù. Ṣé bí wọ́n lọ sọ pé kọ́mọ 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 kí wàá fọlọ́pàá mú ẹ? Kí ló ń sá fún? Ọlọ́pàá wa ń wá ẹ káàkiri, ń ṣe wá ń sá káàkiri. Ṣé bí wọ́n ló ń fọ́nbù pé ó yá kó wá fọlọ́pàá mú ẹ, tó wọn bá fọlọ́pàá mú ẹ, kó yá kíní kan? Kí ló ń sá fún? Mo mọ̀ pé máa play voice níta, play ẹ̀ níta. Ṣé bí wọ́n ló challenge pé kí wàá fọlọ́pàá mú ẹ? Ẹ o challenge Òṣùpá pé kóṣùpá wá, pé kóṣùpá lóògùn ẹ̀, kámi Ọlọ́run lo àkókò tó bá pẹ́ ní Ọlọ́run ni kẹ́ni Ọlọ́run wa mú. Ókè o dẹ̀ ní kémi wá tèmi bá tó bẹ̀ kí fọlọ́pàá mú ẹ. Kí ló sá fọlọ́pàá fún? O ṣe dúró, ṣe mò ń pẹ́ sí? Ṣé mo fẹ́ mú ẹ látòrí fóònù? Play enter. Salaam alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi. Mi ò sí mi tí fóònù wa tẹ́lẹ̀ ni.
Ṣé bí wọ́n lè sọ pé kí n máa fọlọ́pàá yẹ pé kí gbọ́lọ́pàá ti wá náà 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 bá sùn.
Nítorí náà
Lórí pé mò ń sọ pé mò ń bọ̀, lórí pé mò ń sọ pé à táwọn pípì bá lọ gbọ́lọ́pàá wá ń kọ́ gbà, èèyàn ní gbogbo orúkọ báyìí. Ọ̀la kémi gbọ́lọ́pàá tèmi wá sí kémi wá, táwọn ìpìlẹ̀ bá mú ẹ kọ́ kémi wá gbọ́lọ́pàá mú ẹ.
Ẹ bọ̀, ṣé case wa wà náà yẹn pé a sọ̀rọ̀ bá yẹn, so ó wá tó ń téèyàn fi èmi ò sí around ní kí mo fẹ́ sá fún.
Mò ń bọ̀, mò ń bọ̀.
So tó ń téèyàn lọ mọ́lọ́pàá fún torí ẹ̀.
Èmi ń béèrè pé torí pé n tó sọ mọ̀ pé èmi tó bá pe Dr. Alifulani pè lọ́wọ́ Dr. Alifulani, èmi ti fẹ́ mú ẹ tẹ́tẹ́lẹ̀ fún àwọn irọ́.
Irọ́ wo?
Tó twist.
Nígbà wo?
Mò ń bọ̀.
Nígbà wo?
Ó twist àwọn.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ẹ̀yin èèyàn, máa farabalẹ̀ gbé fọ́nrán yẹn wọlé, tẹ́wàá gbọ́ bọ́rọ̀ yẹn ṣe jẹ́ gan ní pàtó. Nígbà tí Àáfàá Súnà tó kọ́kọ́ rí petition yẹn, àwọn ìgbésẹ̀ wo, ìgbésẹ̀ wo, ìgbésẹ̀ wo ló gbé láti mọ ẹni tó kọ petition sóhun? Àbí tíyẹn bá ṣà ń bá yàn jà, ó yẹ kíyàn mọ ẹni tí ń bá òun jà? Tó sọ gbọ́rọ̀ yẹn rújú, òun mọ̀ bóyá Saheed Òṣùpá ló kọ petition ni àbámi Ọlọ́run àbẹ́lòmíì. Ó ló jẹ́ ohun tó yà òun lẹ́nu nígbà tóun gbọ́ pé Saheed Shittu ló lọ kọ petition against òun, pé òun ti òun challenge òun pé ẹ kó wá fọlọ́pàá mọ́ òun, kó wá ṣe gbá, kó wá ṣàwo, pé di gan nìyẹn tóun fi gbé ìgbésẹ̀ láti lọ kọ petition yẹn against ẹ̀. Ẹ gbọ́ nǹkan lónìí, ẹ̀yin èèyàn, ẹ dákun dábọ̀, ẹ súnmọ́ bí kẹ́ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ tún wá fetí gbéyàwó ọ̀rọ̀, torí eléyìí ó ń gbóná jain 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 jain. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé kí Saheed Òṣùpá wulẹ̀ fọmọ yẹn sílẹ̀, ẹ kàn ṣe gbá, kàn ṣàwo, ẹ kàn mú mọ́ra, kàn má wulẹ̀ fi ọlọ́pàá gbé, kàn má ṣe gbá, kàn má ṣàwo, kàn má ṣe kòkò bàbá sásùn. Àmọ́ níbi tọ́rọ̀ ń lọ báyìí, kí ni nǹkan tẹ́yìn lérò, ẹ̀yin èèyàn mi? Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jọ́jẹ́ ń gbé fọ́nrán wọlé, kẹfà balẹ̀ wá gbọ́rọ̀ lẹ́nu Àáfàá Súnà tó ló tún ti fi gbé ta o. Bẹ́ẹ̀ ló ti jáde pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn voice recording. Ẹ súnmọ́ bí ẹ̀wọ̀n comment, kẹ́ máa like, kẹ́ sì máa pín fọ́nrán káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó bá lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára láì dé ìnà pẹ̀lú. Ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatuh. Lórí awuyewuye tó ń lọ lórí ẹ̀rọ ayélujára, gbogbo ayé náà lórí gbogbo tó ń lọ. Wọ́n send invitation letter láti Alágbọ̀n police station. Wọ́n send ẹ̀ sí ọ́fíìsì mi ní ọjọ́ Wednesday. Yes, wọ́n send ẹ̀. Ní tèmi kàn mọ̀ nínú ayé tá a wà yìí ni wípé kí ẹ̀dá ó rántí ọjọ́ kan tí wọ́n fi òwò sí wa nímú, létí àti lẹ́nu. Tẹ́dá ò ní lè gbápá, tí kò ní lè gbẹ́sẹ̀. Tí ẹ̀dá bá ti rántí ọjọ́ yẹn, a máa ṣe kíni? A máa bẹ̀rù àti bá tọmọlàkejì jẹ́ àti ṣe ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ níkà. Lórí ti invitation letter yẹn, ìgbà tí wọ́n dọ́fíìsì, wọn ò bá mi, wọn ò bẹ́ nìkan kan bẹ́ẹ̀. Ṣé mo kí mo sọ fún yín pé mi ò sí around? Wọ́n lọ sí ẹnu ọ̀nà ilé mi, wọ́n lọ fún àwọn security tó wà ń bẹ̀, wọ́n dẹ̀ tún send ẹ̀ sórí WhatsApp mi. Yes, ní ọjọ́ Wednesday. Tẹ́ ẹ bá rántí apology video tí mo ṣe pẹ̀lú bàbá Akéwùgbà Gold, ta ni ò jẹ́ kí apology video yìí ó ní value? Ta ni kò jẹ́ kó wà accepted?
Wàhálà tí bàbá wa Akéwùgbàgold ṣe lórí pé kí ọ̀rọ̀ yìí kó lè tán pátápátá, kí wọ́n jẹ́ peacemaker láàrin gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, ta ló wá jẹ́ kí wàhálà yẹn ó já sásán? Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nínú fídíò yìí, torí lẹ́yìn ìgbà tí mo ṣe apology video tán ni wọ́n tún fi ọlọ́pàá wá mi kiri, tí wọ́n lọ arrest ọmọọṣẹ́ mi níbi iṣẹ́ mi. Lẹ́yìn ìgbà yẹn lèmi náà ṣẹ̀ṣẹ̀ wá release fídíò ọwọ́ mi. Ìjẹ́yìn mọ iye ọdún tí fídíò yẹn ti wà lọ́wọ́ mi, tí mo ti ń sun ẹkún àsunsínú, tí mo ti ń pa á mọ́ra, tí mi ò rẹ́ni tí màá ro tèmi fún? Torí wọ́n sọ pé àròkàn àròkàn ní máa ń fa ẹkún àsun ìdákẹ́ wà. Tí kì í bá ṣe ọlọ́pàá tí wọ́n fi ń wá mi kiri ló jẹ́ kí n release fídíò yẹn, yẹ kẹ́ ẹ mọ̀ mi ò ṣe aláṣejù o. Torí àwọn èèyàn tó ń sọ káàkiri pé àáfàá súnà yẹn, kí ló fẹ́, kí ló tún fẹ́ ṣe, bí wọ́n ti bá wọn parí, ó ti ṣe apology video, ó tún lọ release fídíò míì. Nítorí ọlọ́pàá tí wọ́n fi ń wá mi kiri ni mo fi release fídíò mi o. Àmọ́ ta gangan ló wá wà nídìí ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́, ilé ayé yìí, kí ẹ̀dọ́ sá máa rántí ọjọ́ àti sùn. Invitation letter tí wọ́n send sí mi lórí WhatsApp ní ọjọ́ Wednesday, mo kà á. Nígbà tí mo kà á tán, mo rẹ́rìn-ín báyìí. Ẹ̀dá lè má léèyàn, ṣùgbọ́n tó bá ti ní Ọlọ́run Ọba, ó ti tán. Mo send ẹ̀ sí lọ́ọ̀yà mi, mo ní kóun náà ó wò ó nífọkànsí wípé ká gbáradì láti lọ bá wọn, torí wọ́n invite mi sí Alágbọ̀n police station. Nígbà tá a wò sọ́tún, tá a wò sósì, ẹ jọ̀ọ́, ta ni ẹni tó kọ petition against mi? Wọn ò fi sínú invitation letter. Ta lẹni tó sọ pé mo ṣe òun? Wọn ò forúkọ rẹ̀ sínú invitation letter. Sáwọn tá a jọ ń fà tẹ́ ẹ rí lórí social media yẹn ni? Wọn ò sọ anything sínú invitation letter. Sáǹjànú ni, sáfẹ́fẹ́ ni, sẹ́ranko ni? Àmẹ́nibọ́dì tó kọ petition against mi tí wọ́n fi invite mi, ààrí nínú invitation letter. Gbogbo ọmọ Nàìjíríà, iná lẹ̀ ń wò yẹn, iná ẹ̀ wò ṣé ẹrú kọ ẹnìkan bẹ́ẹ̀? Kò sóko ẹnìkan bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, àròsọ̀tún àròsọ̀sì, ok, ẹ jẹ́ ká ṣe ó dọ̀nà. Ó yá, lọ́ọ̀yà, ẹ̀yin ní ẹ kọ lẹ́tà padà sí police station yẹn ipe ta ni ẹni tó kọ petition against client òun, ìyẹn àáfàá súnà? Sáfẹ́fẹ́ ni, ṣé ẹranko, sáǹjànú ni? Ẹ jẹ́ ká mọ̀, káàánú lè pìpì ara wa, torí pé ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin kéèyàn ó béèrè nǹkan tí ò bá yé èèyàn o, torí pé èmi kì í fi òfin ṣeré rárá rárá. Kí ni nature tí wọ́n sọ pé mo ṣe? Ta ló sọ pé mo ṣe òun? Kí gangan lẹ́ni yẹn fẹ́ bá mi fà? Ta wá lẹ́ni yẹn gangan tó kọ petition sí mi tí wọ́n fẹ́ fi invite mi? Àròkọ ẹni yẹn nínú lẹ́tà, àròkọ ẹni yẹn nínú lẹ́tà. Bí lọ́ọ̀yà náà ṣe dá lẹ́tà padà sí station yẹn nìyẹn, ìyẹn Alágbọ̀n police station, wípé ẹ jọ̀ọ́, ẹ bá wa attach ẹni tó kọ petition sí àáfàá súnà yẹn, client àwọn. Kí gangan ni tí mo ṣe? Káà náà lè prepare document tàwa náà lọ́wọ́ tá a bá ń bọ̀. Ṣe é pé mo sọ pé ìǹsá lọ, ìǹsá mo travel ni? Àmọ́ lọ́ọ̀yà náà ti kọ lẹ́tà sí police station padà ipe ta lẹni tó kọ petition, kò sórúkọ rẹ̀ ń bẹ̀. Kí gangan ni mo ṣe? Káà náà lè prepare ara wa lọ́wọ́, toró lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti béèrè. Nígbà tí lọ́ọ̀yà mi wá send lẹ́tà padà sí Alágbọ̀n police station ní àná Thursday, nígbà tó wá di ìrọ̀lẹ́, nígbà tí wọ́n ti acknowledge lẹ́tà tí lọ́ọ̀yà mi send sí Alágbọ̀n police station lánàá, ìgbà tó wá di ìrọ̀lẹ́ àná lèmi ẹ̀sẹ̀ wá post invitation letter tí wọ́n send sí mi, nígbà táwọn ti acknowledge ẹ̀ tán lọ́dọ̀ wọn ní police station. Ìdí ọ̀rọ̀ rẹ̀, gbogbo ọmọ Nàìjíríà, bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Àmọ́ ta gangan lẹni tó send invitation letter sí mi? Àti ìmọ̀ o, àti ìmọ̀ o. Ẹ má bu ẹnì kankan mọ́ o, àti ìmọ̀. Bẹ́ẹ̀ ni. Àmọ́ nǹkan kan tí mo wá fẹ́ sọ fún gbogbo ọmọ Nàìjíríà, nígbà tó di ìrọ̀lẹ́ àná, kọ̀ọ̀kan pè mí léra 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 léra. N pick call yẹn torí pé mo save nọ́mbà ẹni yẹn sórí fóònù mi, mo mẹ́ni yẹn dáadáa. Máa pẹ́ akílódé tẹ́ni fi ń pè mí, kílódé tó fi ń pè mí? Ìwà gbé call yẹn, ìmọ̀ọ́mọ̀ gbé ni. Nígbà tí ìmọ̀ọ́mọ̀ gbé, bẹ́ẹ̀ ni ẹ ṣe send voice note sí mi nìyẹn. Ẹ wo voice note tó send sí mi, ẹ jẹ́ ká jọ judge ẹ o, ẹ yẹ gbọ́.
Àáfàá súnà, mò ń pè ẹ́ sí ògbé fóònù. Ṣé bí wọ́n lọ sọ pé kọ́mọ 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 kí wàá fọlọ́pàá mú ẹ? Kí ló ń sá fún? Ọlọ́pàá wa ń wá ẹ káàkiri, ń ṣe wá ń sá káàkiri. Ṣé bí wọ́n ló ń fọ́nbù pé ó yá kó wá fọlọ́pàá mú ẹ, tó wọn bá fọlọ́pàá mú ẹ kó yá kíní kan? Kí ló ń sá fún? Mo mọ̀ pé máa play voice níta, play ẹ̀ níta. Ṣé bí wọ́n ló challenge pé kí wàá fọlọ́pàá mú ẹ? Ẹ o challenge Òṣùpá pé kóṣùpá wá, pé kóṣùpá lóògùn ẹ̀, kámi Ọlọ́run lo àkókò tó bá pẹ́ ní Ọlọ́run ni kẹ́ni Ọlọ́run wa mú. Ókè o, dẹ̀ ní kémi wá tèmi bá tó bẹ̀ kí fọlọ́pàá mú ẹ. Kí ló sá fọlọ́pàá fún? O ṣe dúró, ṣe mò ń pẹ́ sí, ṣé mo fẹ́ mú ẹ látòrí fóònù? Play enter.
Ẹ ti gbọ́ voice note yẹn, ẹgbọ́n tó sọ, ó ní play enter. Ẹ mẹni tó sọ̀rọ̀ yẹn, Saheed Shittu yìí ló ń sọ̀rọ̀ yẹn o. Ẹgbọ́n tó sọ, ó ní ṣèbí wọ́n lòun sọ pé kí wọ́n wá fọlọ́pàá mú ẹ. Ìyẹn ni wípé mo challenge òun, lòun fi ń fi ọlọ́pàá lé mi kiri, ló fi ń threaten mi kiri nílùú tó lọ́ba tó níjòyè, nílùú tá a jọ ń gbé, lẹ́nìkan wá ń fi ọlọ́pàá threaten mi kiri. Ẹgbọ́n tó sọ, ẹgbọ́n tó sọ, nítorí Ọlọ́run Ọba, gbogbo ẹ̀yin alágbára, ẹ jẹ́ ká jọ listen sọ̀rọ̀ yìí o, ẹ jẹ́ ká jọ listen sọ̀rọ̀ yìí o. Ẹ gbọ́, kíyàn máa fi ọlọ́pàá threaten mi kiri àti family mi àtọmọṣẹ́ mi, nítorí pé wọ́n lágbára, wọ́n mọ̀yàn.
Àmọ́ wọn ò ní nǹkan kan tẹ́mi ní, wọn ò lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé wọn ò lọ́lọ́run, torí èmi ní Ọlọ́run Ọba, mo dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run.
Kí ló ń sá fọlọ́pàá fún? O ṣe dúró, ṣe mò ń pẹ́ sí, ṣé mo fẹ́ mú ẹ látòrí fóònù? Play enter.
Ó ní ẹ ṣe mo fẹ́ fọlọ́pàá arrest ẹ lórí fóònù. Mo wá pè padà, yẹn ló jẹ́ kí wọ́n á pè padà.
Salaam alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi. Mi ò sí mi tí fóònù wa tẹ́lẹ̀ ni.
Ṣé bí wọ́n lè sọ pé kí n máa fọlọ́pàá ṣe pé kí gbọ́lọ́pàá ti wá náà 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 bá sùn.
Nítorí náà
Lórí pé mò ń sọ pé mò ń bọ̀, mò ń bọ̀, lórí pé mò ń sọ pé à táwọn pípì bá lọ gbọ́lọ́pàá wá ń kọ́ gbà, èèyàn ní ìdí gbogbo orúkọ báyìí. Ọ̀la kémi gbọ́lọ́pàá tèmi wá sí kémi wá táwọn ìpìyàn bá mú ẹ kọ́ kémi wá gbọ́lọ́pàá mú ẹ.
Ẹ bọ̀, ṣé case wá wà náà yẹn pé a sọ̀rọ̀ bá yẹn, so ó wá tó ń téèyàn fi èmi ò sí around ní kí mo fẹ́ sá fún.
Mò ń bọ̀, mò ń bọ̀.
So tó ń téèyàn lọ mọ́lọ́pàá fún torí ẹ̀.
Èmi ń béèrè pé torí pé n tó sọ mọ̀ pé èmi tó bá pe Dr. Alifulani pé lọ́wọ́ Dr. Alifulani, èmi ti fẹ́ mú ẹ tẹ́tẹ́lẹ̀ fún àwọn irọ́.
Irọ́ wo?
Tó twist.
Nígbà wo?
Mò ń bọ̀.
Nígbà wo?
Ó twist àwọn ọ̀rọ̀ mi ti pẹ́.
Ẹ kò sí case lórí ìyẹn.
Kò sí case.
Kò sí case lórí ìyẹn. Tó ẹ pé torí ìyẹn ni àjọ máa nẹ́jọ́ tájọ fẹ́ jẹ́ ni gbogbo àwọn bàbá bàbá tẹ́ ti faṣọ aṣọ yìí wọn ya tẹ́ ti tẹ̀ sí Islam.
Ah, ṣé wàá dámọ̀ wàá ru ẹjọ́ ádámọ̀? Ṣé wàá dámọ̀ kí ni mo ti yọ ṣéwù kó bẹ̀rẹ̀ àtẹ̀ní fún tí mo gbọ́ yìí, ó yẹ ṣéwù mọ́ lọ́dọ̀ tèmi o. Ádámọ̀, wàá ru ẹjọ́ wájú Ọlọ́run fún tó ṣe sórí tó ṣe. Wàá ru ẹjọ́ ìwà ádámọ̀ lọ́nà òun, wàá ru ẹjọ́ àwọn olórí burúkú yìí àtọmọ tó bí. Ẹ wo tí Mudiru Markaz wí, ẹ wo gbogbo ohun tó ń tú jáde lọ́wọ́ yìí. Níbo ló ti wá kàgbá kó orí burúkú yìí? Torí pé tí bàbá ẹ̀ náà ń ṣe fún Ìsìlámù, àbòsí bàbá ẹ̀ ṣe fún Ìsìlámù lẹ Yorùbá, òun lọmọ náà ń ṣe lọ́wọ́ yìí. Bàbá ṣe bẹ́ẹ̀ fún Ìsìlámù lẹ Yorùbá, lọmọ náà ṣe ya wèrè. Ẹni tẹ́ bá kí bẹ́ẹ̀, olórí burúkú ni, olórí burúkú èèyàn tí ò ní kò lọ́nà Ọlọ́run náà máa ń kí bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, bó bá ṣe kì wo dáadáa la ojú ẹ̀ yẹn tún dá padà sẹ́yìn.
Ọlọ́run lèmi bá dúró fún yẹn nìkan kan ọ̀ràn mi, èmi mo jáde tán fún yẹn nìkan kan ọ̀ràn mi. Ọlọ́run mo báwọn bàbá yóò dúró tí wọ́n sọ pé àfa àsúná ya rìn sò ní rìn sò àwà lẹ́yìn Ọlọ́run dó fún, Ọlọ́run máa dó fún mi fún yẹn bọ̀ lórí ilé tí tó ṣẹlẹ̀ recently, kò sí case fún yẹn.
Mo ti gbọ́, ó dàbọ̀.
Ok, kò sí wàhálà. Nígbà tí mo wá pè padà, ẹ̀gbọ́n tó sọ ẹ nígbà tó challenge àwọn ló jẹ́ kó wọn máa fi ọlọ́pàá threaten ẹ, máa fi ọlọ́pàá lé ẹ kí àtàwọn ẹbí ẹ àtàwọn family ẹ nílùú tó lọ́ba tó níjòyè, kéèyàn kan wá máa fi ọlọ́pàá threaten yàn. Ẹ wá gbọ́n tó sọ, ó ní mo ti ṣe òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Jẹ́ kí ni mo ṣe? Ó ní mò ń twist ọ̀rọ̀ òun gbà yẹn. Ẹ mo ti sọ, òun ti sọ fún Dr. Alufulani pé òun fẹ́ wá arrest mi. Ẹ gbọ́rọ̀. Ok, àwọn bàbá bàbá Sheikh Adam Babalágége àti bàbá Mudiru Markaz, ọba wa ìlú Ìlọrin tó yàkàyàkà, gbogbo àwọn bàbá yẹn tí gbogbo wọn wá sọ pé àwọn forí jìn ẹ̀ tó fi ní freedom ní Nàìjíríà, tó lè rìn, tó yan fada, tí ò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe nítorí pé wọ́n sin Ọlọ́run látara rẹ̀. Ìwọ wá fẹ́ lo opportunity láti wá máa dúnkokò mẹ́mi. Báwọn bàbá yẹn ò bá dìde sí mi, ẹnìkan kò rán mi sẹ́ńgbà yẹn. Èmi mo jáde tán fúnra mi pé inú ò gbọ́dọ̀ máa yàkàyàkà gbogbo àwọn bàbá yìí. Ẹni yìí ni wọ́n, ẹni ẹ̀yẹ ni wọ́n, wọn kì í ṣẹni yẹpẹrẹ. Aṣọ àlà ni wọ́n wọ̀, gbọ́dọ̀ máa tẹrẹ fọ́ sí, ò gbọ́dọ̀ máa ta epo pa sí. Ló jẹ́ kí n dìde, ló jẹ́ kí n jáde tán. Ọlọ́run ọba ni ó san mí lẹ́san yẹn. Kódà báwọn bàbá yẹn ò bá dìde sí mi sìn, Ọlọ́run tí mo dúró tì, tí mo gbójúlé, Ìsìlámù tí mo dúró tì, yóò dúró tì mí fún yẹn. Ò lè máa dún kòkò mọ́ mi lápá abẹ yẹn, kò sọ̀rọ̀ ń bẹ̀ kéèyàn á máa fi ọlọ́pàá threaten yàn. Ẹ ṣe rí pé máa gangan ni eku ẹ dáǹsìn, òun la lè máa pè ní èṣù tó tún rúná sí ọ̀rọ̀ yìí, torí pé tí kì í bá ṣe pé òun ló tún fi ọlọ́pàá threaten mi kiri ni ìní release fídíò tí mo release, tí mo ti ń pamọ́ra for so many years, tí mo ti ń dá ẹkún sun fúnra mi, tí mi ò dẹ̀ ń bá tèmi lọ pé tó Ọlọ́run ọba lọ́ba ti ń la ẹ̀dá, pé kọ́ lọ́wọ́ kó mi yọ kọ́ là mí. Nígbà tó tún wá gbé tọlọ́pàá dé ló jẹ́ kí n release fídíò yẹn. Kí mo fẹ́ fi ṣe? Kí ni mo fẹ́ release ẹ̀ fún? Nígbà tí wọ́n sọ pé kí n ṣe fídíò apology lórí ti invitation letter, bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ṣé wá rí gbogbo ohun tí mò ń play yẹn, ẹ̀rí ni mo fi ń ṣe, torí kò sí òdodo mọ́ láyé. Tó bá sọ pé lágbèjà ṣe gbá, ó ṣàwo, ó sọ báyìí fún ọ, wọn ò ní believe ẹ. Ẹ̀rí rèé, ẹ̀rí, evidence. Tó o bá sọ pé Ọlọ́run rí ọ, jẹ́ kéèyàn náà rí ọ. Ṣé ẹ wá rí bí gbogbo ayé ṣe tó? Bí ènìyàn, àwọn ènìyàn tí wọn bá gbọ́ àlàyé mi, tí wọn ò mọ tí mò ń pass through, tí wọn ò mọ tí mò ń sọ, tí Ọlọ́run ọba ọba Allah tó bá ti gbọ́ àlàyé tèmi, èmi yìí, abùsẹ̀ ti bùsẹ̀. Gbogbo ayé ò bá mọ ṣé ìpè bẹ́ẹ̀ ni báyé ṣe rí nìyẹn. Bọ̀ tí Ọlọ́run bá ti mọ tí mo gbà lérò, tó dẹ̀ ti mọ ẹ̀dùn ọkàn mi, àbùsẹ̀ ti bùsẹ̀, torí pé kò sí ẹni tó lágbára ju Ọlọ́run ọba lọ. Torí gbogbo ohun táwọn ènìyàn ń gbé káàkiri, àwọn orí láì lépẹ́, nìkan ní ó help ẹ, ẹnìkan ní ó sọ dé yẹn, ìyẹn èmi, astagfirullah, Ọlọ́run ọba lọ́ba tí ń jẹ́ èmi ni. Èmi kì í rí láì léèyàn. Mo fi Kàábà Ọlọ́run ọba mi búra, èmi kì í rí láì léèyàn.
Mo níṣẹ́ apá mi lọ́wọ́, kódà mo ti ń bá tèmi lọ jẹ́jẹ́, tí kì í bá ṣe pé wọ́n tún ń pe àwọn olóore, àwọn aláàánú mi pé kí wọ́n má ṣe mí lóore, kí wọ́n má ṣe mí láàánú. Oríyọmí Hamzat, ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nítorí Ọlọ́run àti tànábì. Ìgbà tí wọ́n fi ní challenges pẹ̀lú àwọn àti Princess Naomi, yes, ó nígbà tí mo fi ń para kóòtù every week ni mo máa ń para kóòtù láti Èkó wá síbàdàn pẹ̀lú àwọn ọmọọṣẹ́ mi, láti Èkó wá síbàdàn. Gbogbo kóòtù yẹn pátá ni mò ń present ń bẹ́ẹ̀. Ṣèbí nítorí pé mo nífẹ̀ẹ́ sí wọn náà ni èmi náà ti dá mi síwájú fún ambition tí wọ́n lọ fún yìí. Mo kó gbogbo àwọn content creator lọ síbàdàn, mo ṣe polo, mo ṣe fìlà, mo sanwó hòtẹ́ẹ̀lì. Èmi náà ti dá mi síwájú kí n fi support ẹni tí mo nífẹ̀ẹ́. Tí wọ́n á sọ pé àwọn fẹ́ ra mọ́tò fún mi, mo fẹ́ fi ṣiṣẹ́ sí wọn náà ni. Kẹ́nìkan tó wá pè wọ́n pé mọ́ ṣe fún o, mọ́ ra mọ́tò yẹn fún o. Kẹ́nìkan tó sọ pé kí wọ́n lọ kọ́ sórí wa, àwọn ò gbowó sílẹ̀ pé kí n fi ya fíìmù. Kẹ́nìkan tó wá pè wọ́n pé ẹ má help ẹ o, ẹ má ṣàánú ẹ o. Mo tún wá rí àáfàá kan tóun náà tún ṣe flenge flenge, tó tún sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára lẹ́nu ijọ́ mẹ́ta sọ yẹ kẹ́ ẹ sọ̀rọ̀. Sẹ́bẹ̀yìn gan pè mí wọ́n náà wọ́n pé Saheed Òṣùpá sọ pé ká má ṣe ẹ lóore. Ẹ̀yin gangan sọ fún mi, ìmọ̀ mọ̀ fẹ́ dákọ̀ yín, fẹ́ ká yóò drag yín ni. Ẹ̀yin náà tún wá jáde, àní kò sóòtítọ́ mọ́ láyé, gbogbo ọ̀rọ̀ ti kún fáyé, kí gbogbo ayé ọmọ gbà mí gbọ́. Àmọ́ Ọlọ́run Ọba orínú mi, ọ̀rọ̀ kan mi, mi ò bá ṣe fẹ́ kó rí fún ọmọ làkejì, kó rí fún mi bẹ́ẹ̀. Àti lágbájá fẹ́ ṣe gbá fún mi, àti tàmẹ̀dò fẹ́ ṣe gbá fún mi, tí wọ́n bá ṣe fún mi tó yẹ pé mọ́tò yẹn náà bá fẹ́ ṣe púpọ̀ tá mi ń kọ́, ṣé mo mọ̀ ni? Èmi ti fi gbogbo ẹ̀ lẹ́fọ́ Ọlọ́run, mo ti fi gbogbo ẹ̀ lẹ́fọ́ Ọlọ́run. Gbogbo ayé ẹ lè máa ṣépè, ẹ lè máa sọ tó wù yín, àmọ́ àárín èmi àtọ́ Ọlọ́run ní kọ́lọ́run sì dájọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ tún káàbọ̀ padà yẹn wá bó lẹ ṣe rí sí abẹ́rẹ́ pélé tún skin gbá kan jìkún, kódà ó bẹ skẹ skẹmẹjẹ. Ẹ máa comment, kẹ máa like, kẹ máa pín káàkiri. Kí ni nǹkan tẹ́yìn rí sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí lórí ìgbésẹ̀ tí Saheed Shittu gbé lórí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ darapọ̀ ní abala àríwísí, kẹ máa bá mi comment, kẹ máa like, bẹ́ẹ̀ sì ni kẹ bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ máa bó sí asíá, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà ni kẹ bá mi bó káàkiri tààràtààrà kó balẹ̀ tètè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Àwa ní rí jù báyìí lọ lórí ilé tí a mú wá fún yín ní sáà yìí. Bó bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá náà lẹ́ẹ̀ láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn. Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹ́lẹ́ gbéra ńlẹ̀. Àdàbà àtún ti fò fẹ̀rẹ̀, awòlú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Agbe ní gbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde Ìwó. Fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé, ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le, ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí, ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa, ìwọ tásítọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ, ìwọ ọkùnrin tára rẹ̀ ò le, ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan dìde, ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé, ìwọ ọkùnrin tó ń retí ọmọ, ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ọgbọ́ Capable Herbal Energy Capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.